Ramadan Kareem to all my Muslim brothers and sisters across the globe. Kí ni mo mú wá fún yín fún iftar tèmi? Òun ni à ń pè ní onion stew. Ẹ mọ nǹkan tí àlùbọ́sà ń ṣe lára dáadáa. Báwo la ṣe ń sè jàre? In a heated pan, ẹ da òróró sí, kẹ́ ṣe kí ni, kẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ àlùbọ́sà sí, emphasis on ọ̀pọ̀lọpọ̀ àlùbọ́sà. Ṣe bẹ́ẹ̀ mi ṣe ṣe tèmi, kẹ́ wá fi sílẹ̀ kó translucent, ìyẹn ni pé kó toró dáadáa fún like 8 minutes lórí iná. Ṣe tí àṣírí ojú ẹ̀? Ìgbà tó ti toró dáadáa tán, mo wá add roughly blended rodo àti tomato kínkínní, mo wá add ẹ̀ sí, mo wá bẹ̀rẹ̀ sí ní stir fry for a while. After that, mo wá mú smoked Titus fish, mo wá yà sí, mo wá add seasoning, salt, mo tún wá ṣe kí ni, mo tún wá stir fry a bit, mo wá filẹ̀ for like 5 minutes kó dín dáadáa. Lẹ́yìn yẹn, mo wá fi raw onion, mo wá fi ṣe toppings, mo wá rọra stir a bit for some seconds, mo wá paná nídìí ẹ̀ torí raw onion yẹn a ò fẹ́ jẹ́ kó rọ̀ jù, torí ìyẹn gangan ni crunchy crunchy.